Ní ìròyìn dídé níbi ibùgbé rẹ, dídé níbi ibùgbé rẹ.
Èmi ni HOS inú ilé yìí.
Ọmọ ìyá mi, you know I love you, bro.
Kí ló tẹ̀yìn ò talking?
Kò fẹ́ ra wo tẹ́ gbé mi kúrò ní dédé náà gbà. Mo dídí mi ká wà nìkúlé ní kwakolo ní bẹ́kí sè.
Ṣé wọ́n ṣe soundtrack Indian film ni?
Alágbádá gardener dà.
Mi mọ ibi táwọn ìwà àwàkà lọ sá.
Because how can workers that we pay salary kó lórí láyà láti fi duty post sílẹ̀? And all you could do is shout and pardon them.
Ọkọ̀ wò wá òun lọ. Oúnjẹ ò gbé ara.
Oúnjẹ ò lójú ara àbí kí lọ sọ. Abẹ́yìn kọ́ làwọn yín tún ti lọ yìí.
Bá ṣe bí mi nìyẹn sá.
Bí kò fẹ́ ra Indomie kan Indomie.
Mommy, I want to follow Mommy Maggie. Mommy, Daddy, I want to stay with Mommy Maggie.
Kí wọ́n ní the most senior Maggi. Ibà àwọn Maggi mi wà tó bá ti pẹ́ jù lébà wọ́n máa ṣomi. Ó kọ̀ òkú òṣomi ò lọ sẹ́niwẹ̀.
Every time, every single time in this house. My worker this, my worker that.
Ibi tí màtọ̀ gáàdì sí ẹ̀ lè mọ́.
Keep quiet.
Ah, bàbá yẹn lówó báyìí tó láwọn ọmọọṣẹ́ tó pọ̀.
Ọkọ ẹ̀ pẹ̀lú girlfriend wọn, àwọn ló wà lókè.
Ó wá ṣe fàájì lẹ́ni Wednesday. Ẹ kò ní jẹ́ Wednesday, òun ní ṣe ladies night lọ.
Ṣé bí wojú mo fẹ́ fi dáhùn kankan wò ni? Mo tẹ̀ pọ́n rẹ̀.
Ọtẹ pọn mi.
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ yẹn ní pool party. Tó bá play ẹ̀ fún ẹnu tẹlifíṣàn báyìí tó ríra ẹ̀ bẹ̀, má fi bọ́ fọ́ gbogbo orí ẹ̀ dànù ni.
Party owó.